Ẹ káàbọ̀ ẹ̀yin ará àti ọ̀rẹ́ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. A nírètí wípé àwọn àtẹ̀jáde wọ̀nyí ó ń fún ìgbé ayé ẹ̀mí yín lókun. Ẹ ṣeun tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ó ní à ń rí kọ́ lára àwọn ohun tó wà láyìíká wa. Ohun kan ṣe pàtàkì lára ẹranko inú igbó. Wọ́n á máa dìgbò rìn níbi tí wọ́n ń gbé lọ, gẹ́gẹ́ bí Yorùbá ti máa wí pé ànìkanrìn níjọ méjò níyà.
Ọkàn wa balẹ̀ tí a bá ní ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti òfin oore ọ̀fẹ́. Lónìí, Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò kọ́ wa nípa ewu tó wà nínú ẹ̀ṣẹ̀.
Nǹkan kan wà nínú ìwé Òwe orí 13, ẹ wo ẹsẹ̀ 2: ènìyàn yóò jẹ rere nípa ètè èrè ẹnu rẹ̀, ṣùgbọ́n ìfẹ́ ọkàn àwọn olùrékọjá ní ìwà agbára. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ènìyàn búburú, ẹlẹ́ṣẹ̀, olùrékọjá, gbogbo èèyàn ló ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run, wípé ẹlẹ́ṣẹ̀ yóò jìyà. Àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn náà ní ẹni tó mú ìjìyà wá sí orí ara wọn. Ó sọ wípé ọkàn àwọn olùrékọjá ní ìwà agbára. Ẹ wo ẹsẹ̀ 15 níbẹ̀, ẹsẹ̀ 15 sọ wípé òye rere fi ojú rere fúnni. Bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó sì ní òye rere, tó sì jọ̀wọ́, tó túbá, tó yí ọ̀rọ̀ Ọlọ́run tó yí ọ, ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́, ó wá sọ wípé ojú rere yóò wá láti ọ̀run sínú ayé rẹ. Ìdáríjì iná ìní yóò wá láti ọ̀run fún ọ. Òmìnira yóò wá láti ọ̀run fún ọ. Òye rere fi ojú rere fúnni. Ẹ wá wo abala kejì, ojú kejì. Nígbà tó bá ní owó idẹ, wàá rí wípé ẹ̀gbẹ́ kan yóò ní nǹkan kan àti ẹ̀gbẹ́ kejì. Ẹ wo ojú kejì owó idẹ yìí. Ṣùgbọ́n ọ̀nà àwọn olùrékọjá ṣòro. Ọ̀nà àwọn olùrékọjá ṣòro. Ọ̀nà àwọn olùrékọjá burú. Ọ̀nà àwọn olùrékọjá ó nira, ó dunni. Ọ̀nà àwọn olùrékọjá ó mú ìjìyà wá. Ọ̀nà àwọn olùrékọjá ó ṣòro. Bí a ṣe ń wo ìgbé ayé wa tí a sì ń rí àwọn ìṣòro, ìjìyà tá à ń là kọjá, ìpọ́njú tá à ń là kọjá, àìsàn tí à ń fara dà, àti àwọn ìjì tó ń bìlù wá lọ́nà tó lòdì kélérè díẹ̀, nítorí wípé àìrékọjá wa ni, nítorí ìwà ibi wa ni. Ibikíbi tó sùn ká mọ́ gbé lórí ilẹ̀ ayé, níbikíbi ẹ̀ṣẹ̀ wà níbẹ̀, ó sì wà níbi gbogbo. Ibikíbi ẹ̀ṣẹ̀ wà níbẹ̀, ó sì wà níbi gbogbo. Ibi gbogbo ni ìwà ibi àwọn olùṣe búburú wà, wọ́n sì wà níbi gbogbo, nítorí gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Níbikíbi tí àwọn àmì àwọn olùṣe búburú yìí wáyìí, ibikíbi tí àwọn olùṣe búburú bá ti fara hàn, ìjìyà máa wà níbẹ̀. Ìdí nìyí tí a fi gbọ́dọ̀ mú ìrékọjá kúrò, ká mú ẹ̀ṣẹ̀ kúrò, ká mú ìwà ibi kúrò. A nílò láti mú gbogbo àìṣedéédé kúrò, nítorí wípé èyí yìí ó ní nǹkan tí ó mú ìjìyà wá sí inú ayé wa. Ẹ wo Aísáyà orí 59, 59 níbẹ̀. Aísáyà orí 59, 59 ẹsẹ̀ 1: kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ọlọ́run ó ń gbọ́. Ọlọ́run ọwọ́ rẹ̀ yóò gbé ọ sókè. Kí lè rèdí tí ò wá tí ì fi ṣẹlẹ̀? Kí ló dé tó nǹkan fi ń falẹ̀? Tí ìgbàlà, ìwòsàn, ìdáǹdè rẹ, kí ló fà á tó fi ń dá pẹ́, Tí sọ́ọ́dì òmìnira kúrò nínú ìgbèkùn. Wo ẹsẹ̀ ìkejì. Ẹsẹ̀ ìkejì wá ṣàlàyé pé ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó ti yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Àìṣedéédéé ni, ìwà ibi ni, ẹ̀ṣẹ̀ tá a ti dá, àwọn ìwà ibi tá a ti ṣe, ìgbé ayé búburú tá a ti gbé, ìwọ̀n nǹkan wọ̀nyí òun ni ó pa ìgbàlà Olúwa mọ́, òun ló pa ìdáǹdè yẹn mọ́ jìnnà sí wa tẹ́lẹ̀, àti ojú rere láti ọ̀dọ̀ Ọlọ́run olófàsẹ́yìn. Ṣùgbọ́n lónìí yìí, bí o ṣe wá tó ní Olúwa, mo ń yí padà, Olúwa, mo ń yí ọ̀nà mi padà, Olúwa, mo kúrò nínú gbogbo ìwà ibi, mo sì ń fẹ́ ìdáríjì rẹ, ojú rere rẹ, ìdáríjì, ìgbàlà rẹ, ìgbàlà yóò tẹ̀ wá lónìí.
Ọ̀rẹ́ mi, ohun kan dáni lójú. Ọlọ́run kò ní ìfẹ́ sí ẹ̀ṣẹ̀ bó ti wù kó kéré mọ́. Ó ń ba inú Ọlọ́run jẹ́ ni. Òtítọ́ mìíràn ni wípé inú èṣù a máa dùn sí ẹ̀ṣẹ̀ nítorí yóò mú ẹlẹ́ṣẹ̀ jìnnà sí Ọlọ́run ni. Àti pé tí ẹ̀ṣẹ̀ bá ti yà ọ́ nípa kúrò lọ́dọ̀ Ọlọ́run, ààbò rẹ ti mẹ́hẹ. Inú èṣù á wá dùn láti dojúkọrú ẹni bẹ́ẹ̀ láti jẹ́ ẹ́ níyà. Torí ìdí èyí, sá àsálà fún ẹ̀mí rẹ lónìí.
Na ọwọ́ rẹ sókè bó ṣe dìde dúró sí yẹn, màá gbàdúrà fún ọ. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, mo tọ̀ yín wá nítorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ kọ̀ọ̀kan, gbogbo àwọn olùrékọjá kọ̀ọ̀kan tí wọ́n ti ronúpìwàdà, tí wọ́n sì ń ké pè yín wípé àwọn fẹ́ ìgbàlà yìí, ìdáríjì nísìnyìí. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo àìṣedéédé wọn rẹ́, ẹ yí ayé wọn padà, kí ẹ sì fún wọn ní ojú rere àti oore ọ̀fẹ́ fún ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn, ayọ̀ ti ìgbàlà. Ẹ fún wọn ní àlàáfíà ti ìgbàlà. Ẹ fi fún wọn olúkúlùkù ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, wípé wọn kò ní tẹ̀síwájú ní ọ̀nà àtijọ́ mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí pẹ̀lú ọkàn wọn nísinsìnyí wípé a ti gbà wọ́n là, wípé wọ́n ti gba ìdáríjì, kí wọ́n sì pé wọ́n sì ti ní ìbálàjà pẹ̀lú ìràpadà láti ọ̀dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé àmọ̀ pé ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. So ti ṣe tán, o fẹ́, o ń gbàgbọ́. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí torí pé Ọlọ́run alágbára ni yín, àti pé ẹ jẹ́ Ọlọ́run tí kò lè kùnà. Ẹ ti fi ọ̀rọ̀ yín fún ni, ọ̀rọ̀ yín yóò sì wá sí ìmúṣẹ. Olúwa, mo gbàdúrà, ẹ fi agbára ìwòsàn yín hàn nínú ayé àwọn èèyàn yín níbí lálẹ́ yìí lórúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà lánàá àti lónìí àti títí láé, Ọlọ́run tí ó sọ wípé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ẹ fi agbára ìsọdọ̀tun yìí, agbára ìṣẹ́gun yìí hàn nínú ayé olókólókò ẹni tó ṣàìsàn níbí lálẹ́ yìí lórúkọ Jésù. Jésù ọ̀kan náà ni lánàá àti lónìí àti títí láé. Ẹ sì ń lọ káàkiri tẹ̀ ń ṣe rere, ẹ̀ ń wo àwọn ènìyàn tí Èṣù ń pọ́n lójú sàn. Ẹ ó ṣe nǹkan náà lónìí. Ohun gbogbo tẹ́ ẹ ti ń ṣe látẹ̀yìnwá. Nítorí náà Olúwa, mo gbàdúrà, àṣẹ ìwòsàn yín yóò sàn kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ìfọwọ́kàn ìwòsàn yín kó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí nísinsìnyí. Ẹ̀rí ìmúláradá kó wà ní ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, là kó ríran lórúkọ Jésù.
Ìsìnwín, àrùn ọpọlọ, mo pàṣẹ fún ẹ̀mí yẹn, jáde ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ya odi àti adití wípé nípasẹ̀ ọwọ́ agbára ńlá yín, ẹ mú ìsìnwín, ẹ mú ìdítí, ẹ mú ìdítí yẹn kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé àwọn tí wọ́n nìkan kan tó wú nínú àgọ́ ara wọn, ohun gbogbo tó wú yẹn, Ọlọ́run fọwọ́ kàn yín ní ọ̀run yín ni. Ìhà kíhà nínú àgọ́ ara yín, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, mo gbà pàṣẹ, jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tí wọ́n ní àwọn àrùn kò gbóògùn bíi kánsà, bíi ìsun ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tó sun lágọ̀ọ́ ara wọn, Olúwa, mo gbàdúrà pé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ yí ayé wọn padà nísìnyìí. Ẹ wò wọ́n sàn báyìí, ẹ sọ wọ́n dòmìnira kúrò nínú kánsà yẹn lórúkọ Jésù. Ìṣòro kíndìnrín níbẹ̀ yẹn, mo pàṣẹ, ìwọ kíndìnrín yìí, gba ìyè, kó o gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà àwọn tí wọ́n ní iṣẹ́ òkùnkùn kankan tó ń ṣiṣẹ́ nínú àgọ́ ara wọn, nínú ọpọlọ wọn, nínú àgọ́ ara wọn, kóhun tó wù kó mọ́ rìn tó dàbí ẹni pé ó ń fa ìṣòro tó lè pọ́nrán nínú àgọ́ ara wọn, mo gbàdúrà nísinsìnyí, wo ẹ̀mí àìmọ́ yẹn jáde kúrò nínú àgọ́ ara wọn lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní ibikíbi tó dàbí ọwọ́ tó rọ ní ibikíbi tó wù kó kú nínú àgọ́ ara wọn tàbí egungun tó ti ẹ̀ṣẹ́, wò wọ́n sàn báyìí. Olúwa, ẹ mú wọn lára dá báyìí. Olúwa, ẹ jẹ́ kí wọ́n dìde, kí wọ́n bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Gbogbo ohun tí ń jẹ́ kò ṣeé ṣe kó di ṣíṣe ṣe nínú ayé rẹ, pé oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé rẹ nísinsìnyí. Gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ, gba iṣẹ́ ìyanu rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi. One more time. Together. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Oh, dára, Olúwa dára. Ó dára sí mi. Olúwa. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ fún ìbùkún àrà ọ̀tọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. A dúpẹ́ fún àdúrà tí olùṣọ́ àgùntàn tún fi ọba lé ìbùkún wa. Eléyìí yóò jẹ́ bántálẹ́ ní orúkọ Jésù. Bóyá o ti fi ayé rẹ fún Jésù, bóyá o jẹ́ ọ̀kan lára àwọn tí ó dáhùn sí ìpè olùgbàlà, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Eléyìí yóò ràn ọ́ lọ́wọ́ láti dé ìlú ọ̀run ní ìkẹyìn. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tún ń bọ̀ lọ́nà o. Má ṣaláì kópa níbẹ̀ nítorí àrà ọ̀tọ̀ ní ìbùkún tí Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa.
Ẹ ṣeun púpọ̀.